Ao Yesu, mi àtẹ́jú ọjọ́ gẹ́nà jẹ́ ọkùnrin àjẹ fún mi ẹ. Torí kò mọ ọjọ́ sí jọ́jọ́ mi. Ọjọ́ jọjọ́ kẹ́yìn. Bí sí mo ń gbé náà, ọba gbé lọ àwùjọ ẹ dé. Ọkùn ènìyàn sùn torí bẹ́ẹ̀ ń kálẹ̀ sí lásìkò ẹ. Tí a pẹ́ kọ ẹ. Jẹ́. Ayé òyàn kò tí yín kan talẹ̀. Ayé òyàn kò tí yín kan talẹ̀. Ọjọ́ kan bá ọjọ́ ọ̀rọ̀ kẹ́yìn.
Ọjọ́ kẹ́yìn.
Àwa pọ̀ alájàbọ̀ fólú.
Alájàbọ̀ fólú.
Ayé ọ̀yàn kò jẹ́ yín kan talẹ̀.
Talẹ̀ bí.
Ọjọ́ kan bá ọjọ́ kẹ́yìn náà.
Ọjọ́ kẹ́yìn.
Àwa pọ̀ alájàbọ̀ fólú. Ayé òyàn kò tí yín kan talẹ̀. Ọjọ́ kan bá alájàbọ̀ fólú. Ọ̀dà yebo oníjẹ́ olúwa. Alámùdùn fara wa.
Fara wa, fara wa náà.
Lọ́jọ́ jẹ́ méjìdé bò kíná. Wẹ́mẹ̀tsọ́ biso bò kẹsí.
Ayé òyàn kò tí kan talẹ̀.
Olé olílé ŋa. Olè àlùwá. Bí ẹ kó bò kí.
Ayé òyàn jàǹjàǹ.
Awo.
Tí kan talẹ̀.
Yẹ kó atsɔkun fẹ́ mi lásìkò bẹ́ẹ̀.
Arajà ẹ bẹ́ wá lájà ó dá mọ̀nù làkàjà bọ̀ ni. Làkàjà kọ́ńtà lé. Tí tèmi ní ká kó tó alo tiẹ̀ ní ká kó tó. Tiwa ń ayé o. Ayé òyàn kò tí kan talẹ̀.
Ayé òyàn kò tí ní kan talẹ̀.
Ìtalẹ̀ bí o.
Ọjọ́ kan bá.
Ọjọ́ kan bá.
Àwa padà jàbọ̀ fólú. Ayé ọ̀yàn kò tí ní kan talẹ̀. Ọjọ́ yẹn bá ọjọ́ kẹ́yìn náà. Àwa pọ̀ alájàbọ̀ fólú. Ayé ọ̀yàn kò tí ní kan.
Ayé òyàn.
Ayé òyàn kò tí ní kan talẹ̀. Ọjọ́ kan bá ọjọ́ kẹ́yìn náà. Ayé òyàn kò tí ní kan talẹ̀.
Ayé òyàn kò Àwa alájà ní.
Ọjọ́ kan bá alájàbọ̀ fólú.
Ọ̀run ní jẹ́lé. Kí lọ bí sí àkópé náà. A ò kó jà inú tiwa ŋa.
Ayé òyàn kò tí ní kan talẹ̀. Ọjọ́ kan bá ọjọ́ kẹ́yìn náà. Àwọn pọ̀ alájàbọ̀ fólú.
Kókó dúndolú.
Ọjọ́ kan bá ọjọ́ kẹ́yìn náà.
Jìnnà jọlú.
Ọjọ́ kan bá àwa padà jábọ̀ fólú.
Ọjọ́ kan bá. Ọ̀bí rárá mi ní pé.
Ayé òyàn kò tí ní kan talẹ̀.
Ayé òyàn kò tí kan talẹ̀. Tiwa wọn
Ṣé mọ̀ gbé náà? Ọ̀dáyé gbàmídọ́lá ọ̀tọ̀ ẹ̀. Ó jọ kún fún mi lórí àjọkún wọn. Kó abẹ́jọ́ lásìkò ẹ̀ tó àkọ́ àìrí àwòsí náà dédé nǹkan tí a lọ.
Ayé òyàn.
Nǹkan barókò tá a kọ́. Marque de la bête. Oh, thank you Lord. Gbà wá dé ká gbé lọ́wọ́ àwòtọ́ ẹ wọ́n ní kànjọ́ ni.